Tọ́ ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ báyìí. Ìròyìn nípa Saheed Balogun òun la mú wá fún yín lénìí. Ẹ̀yin olólùfẹ́ wa, ìròyìn nípa arákùnrin òṣèré tí ẹ̀ ń wò lójú àwòrán yín òun la mú wá fún yín. Ẹ ṣáà ti rí wípé wọ́n bandage ọwọ́ rẹ̀ kan, ṣùgbọ́n o, tí ẹ bá fẹ́ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ sí Saheed Balogun, àti wípé o, tí ẹ bá fẹ́ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí arákùnrin yìí, tí ẹ dẹ̀ fẹ́ gbọ́ kókó inú ìwé ìròyìn yìí, ẹ jọ̀wọ́ ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè máa gbọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, bí ọ̀bẹ ṣe kún, bí gbogbo rẹ̀ bí ó ṣe ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè ló ní orúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Saheed Balogun tí ẹ mọ̀ tó ń ṣe fíìmù Yorùbá, ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ti lọ kọ síbẹ̀ wípé ó ní ọdún 2024 ó jẹ́ ọdún ìbànújẹ́ gidi fún òun o. Ẹ kúkú mọ̀ wípé Saheed Balogun ó pàdánù ọmọ rẹ̀ kan, ọmọ rẹ̀ obìnrin ló pàdánù ní ọdún 2024. Ó tún ní èṣù tún gbé ìṣe rẹ̀ jáde nígbà tó kù díẹ̀ tí òun máa ṣe ọjọ́ ìbí òun. Níbẹ̀ ni òun ti fi ọwọ́ ṣèṣe. Ó ní ṣùgbọ́n òun náà dúpẹ́, òun dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró tì òun o, àti wípé òun náà tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí kò fi òun sílẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Saheed Balogun, ẹ tẹ àdúrà kan ránṣẹ́ sí arákùnrin yìí ká lè máa fi sọ wípé kí Ọlọ́run kó dá ẹ̀mí rẹ̀ sí. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Ire gbogbo ọmọ àrè, ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.